Iléeṣẹ́ alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ ni wọ́n yàn láàyò láti lè sàmì sí ayẹyẹ àìsùn ọdún òmìnira tọdún 2024 léyìí tí igun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Plateau tó péjú pésẹ̀ síbẹ̀ láti ṣe. Lábẹ́ àṣẹ ọ̀gá àgbà tó ń darí ẹ̀ka ọ̀rọ̀ àṣà ní ìpínlẹ̀ Plateau, arákùnrin Cesar Godonu, àwọn ní olùṣàkóso ètò yìí. Lásìkò tó ń sọ̀rọ̀ fún ìṣirè, Olóyè Dínà Simon Adébáyọ̀ ṣe lálàyé lójú gbogbo àwọn èèyàn tó wà níkàlẹ̀ nípa àgbékalẹ̀ ètò náà tí ó mú ọwọ́ àlejò ńlá kan láti ilẹ̀ òkèrè, ìyẹn tí í ṣe orílẹ̀-èdè Nàìjíríà, wá sí orílẹ̀-èdè wa. Ọ̀rọ̀ tí wọ́n sọ rèé lásìkò tí wọ́n ṣíde fún ètò náà.
Inú wa dùn, mo rí kálí ọ̀nà pọ̀ lálẹ́ ju ọdún yóò kọjá lọ. Mo gbà bí kádúpẹ́ lọ fún directeur départemental yọ gbọ́ ìwọ̀n yìí àbá wọn sọ lọ́dún yóò kọjá. Ọdún nínú ìsìn mo mọ̀kànlá wọn ṣe pé wọn kò lè fọ̀ lọ́dún ẹ̀kọ́ pọ̀, mo sì mọ̀kànlá lọ́dún ẹ̀kọ́ ìpọ̀ tán wọ́n tó ń bọ̀. Mo sì dúpẹ́ lọ fún gbogbo àtìsí wa pátá yé wọn ń fún wa lórin. Mo mọ̀kànlé àtìsí Plateau wọn kò ní réhìn, ẹ kò sì ní réhìn lágbára Ọlọ́run. Wọn níwájú iwájú ló pa bìtìrín sí iwájú náà la máa lọ lágbára Ọlọ́run.
Nígbà tó ń gba ọ̀rọ̀ sọ, Ọ̀nàrẹ́bù Eégúngbòhùn, wọ́n sọ ìdùnnú wọn lórí bí ayẹyẹ ìbí ó ti wáyé àti pẹ̀lú ìbáṣepọ̀ tó dánmọ́rán èyí tó wà láàrin ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ tó fi délùú Nàìjíríà lẹ́nu ọ̀nà bọ́dà.
Àjọṣepọ̀ yóò yẹ, yóò gúnrégé, ó yẹ kó wà láìhìn ní Nàìjíríà àti Benin níbí. In fact, ń ṣiṣẹ́ gidi gan títí kan honourable mi yìí wá, Honourable Tẹ́lá láti Abẹ́òkúta nù làwọn ti wá.
Káàkiri káàkiri ní gbogbo àwọn olórin ti wá láti wá kọrin tí wọ́n sì fi ìdùnnú wọn hàn lórí ọdún òmìnira yìí. Àwọn àgbà olórin tó péjú pésẹ̀ síbẹ̀ kò lóǹkà, àwọn bíi Prince Adeoye, Manzor, The Blue, Sọ́sẹ̀sẹ̀ Adékànbí, Blessing Ọláríwájú David àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀, àti Rachel láti ìlú Ìsàkété pẹ̀lú àwọn ẹgbẹ́ oníbọ̀lọ́jọ́ ẹ̀. Obìnrin bíi ọkùnrin eléyìí tó tún kópa ńbẹ̀, òun náà ni ọ̀kan nínú àwọn olórin ègùn èyí tí ó wá láti ìlú Ìfọ̀yín tó fi fàájì tó fi pẹ́ta, Michelle Pinero, tí í ṣe àgbà olórin, àwọn náà pẹ̀lú kò gbẹ́yìn láti kópa nínú ètò yìí. Àkàkàtà làwọn olórin tó wá láti orílẹ̀-èdè Nàìjíríà, lára wọn náà tó ní Ibrahim Alápàlà àti gbogbo àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀. Ẹsẹ̀ kò gbèrò lọ́jọ́ àìsùn ọdún òmìnira ọdún 2024 ní mẹ̀rí ìlú Ìpòbẹ́. Iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV wà ń bẹ̀ láti bá wọn kópa nínú ètò náà. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Káwa tó bẹ̀rẹ̀ eré.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.